Àwọn Yorùbá máa ń pa òwe kan wípé ìrírí ayé kan kò ń tini títí kó tini pa, ọgbọ́n ló fi máa ń kọ́ ni. Nínú fídíò kan tí mo ṣe 5 months ago, nígbà tí wọ́n kọ́kọ́ gbé rumour jáde pé wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà, mo gbàdúrà fún Bàbá Ìjẹ̀ṣà nínú fídíò yẹn pé Ọlọ́run á jẹ́ kó padà bá wa láyọ̀, wípé gbégbé ò kì í gbé sóko. Ṣùgbọ́n fídíò kan tá a rí tó ń circulate káàkiri lánàá, ó fi hàn wá pé wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà báyìí, and this one is more authentic yàtọ̀ sí gbogbo eléyìí tá a ti máa ń gbọ́ tẹ́lẹ̀ tí wọ́n kàn máa sọ pé wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ o, wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ o. Tó bá máa tún tó bí ijọ́ méjì mẹ́ta, a tún gbọ́ pé rumour ni. Ṣùgbọ́n eléyìí, a rí fídíò kan lóòótọ́ tí Bàbá Ìjẹ̀ṣà ti ń sọ̀rọ̀, tó ń bá ẹnìkan tó ń jẹ́ apàṣẹ sọ̀rọ̀ wípé wọ́n ti fòun lẹ̀, òun fẹ́ wábì kan lọ rest.
Apàṣẹ, mo ti jáde o, mo ṣẹ̀ jáde náà ni. So mo ṣẹ̀ fẹ́ kúrò níbẹ̀, mo wá èèyàn tó máa fẹ́ wá ibi tí màá lọ. So mo ní kí n sọ fún yín. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì, ojú òní tí yín o. Ẹ ṣé gan. Òun á pè yín torí orí jẹ́ fọ́ mi, fẹ́ wá ibi tí mo lè tí mo tẹ̀ ti kọ́kọ́ lè relax náà. Ẹ ṣé, ẹ ṣé gan. Thank you, thank you.
However, just like I said in my previous video, kò séèyàn tó gbàdúrà pé kí Bàbá Ìjẹ̀ṣà ó kú síbi tó wà. Kò sí anybody tó gbàdúrà ẹ̀. Ṣùgbọ́n nǹkan méjì ni mo fẹ́ sọ nínú fídíò yìí. Nǹkan méjì ni mo fẹ́ sọ, nǹkan méjì péré ni mo fẹ́ sọ. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká fi làákàyè bá ọ̀rọ̀ mi lọ. Àkọ́kọ́ nù ẹ̀ ni wípé the way, the rate tí àwọn media tí wọ́n fi cover fífi Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n lọ́jọ́ tí wọ́n sentence Bàbá Ìjẹ̀ṣà àti gbogbo ìgbà tí trial yẹn tó ń lọ lọ́wọ́, the rate tí àwọn media, àwọn newspaper, radio, television tí wọ́n fi cover event yẹn ní time yẹn, it was massive. In fact, lọ́jọ́ tí wọ́n sentence Bàbá Ìjẹ̀ṣà, mi ò rò wípé newspaper kan ní Nàìjíríà wà tí àwọn journalist wọn, àwọn reporters wọn, tí wọn ò sí nínú court lọ́jọ́ yẹn. Same thing fáwọn radio and television stations. Ó wá fún kinní yẹn ní publicity gan, a very wide coverage, wípé ah, wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n 16 years o. That was 2022. Wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n 16 years lórí ẹ̀sùn wípé ó abuse ọmọ obìnrin kékeré 14 years, ó ṣe tí ò yẹ kí ọkùnrin ṣe pẹ̀lú ẹ̀. Rate tí wọ́n fi cover event yẹn ní time yẹn àti ọjọ́ tí wọ́n sentence ẹ̀ yẹn, it was very massive. Mo believe wípé tí wọ́n bá máa fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ náà bí wọ́n ṣe fi sílẹ̀ lánàá, kò yẹ kán kàn fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, to the extent wípé nínú gbogbo newspaper tí mo ti kà, àwọn náà wọ́n kàn rely lórí fídíò tí ó surface lórí internet tí Bàbá Ìjẹ̀ṣà ní "Mo ti jáde o, mo ti jáde o." Fídíò yẹn ni gbogbo àwọn media houses tí wọ́n report bí wọ́n ṣe fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ yìí, fídíò yẹn ni almost all of them ni wọ́n rely lé lórí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo gbọ́ wípé wọ́n ní appeal court ní ó overturn ẹjọ́ tí wọ́n dá ní State High Court l'Ékòó tẹ́lẹ̀, because tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni ọ̀gbẹ́ni yẹn lọ jẹ fódìdí ọdún 3, ó yẹ kí wọ́n compensate ẹ̀, kí wọ́n dẹ̀ redeem image ẹ̀, kí ìdájọ́ yẹn má bàa dàbí ẹni wípé ọ̀nà ẹ̀bùrú ló gbà jáde. Gbogbo àwọn newspaper, This Day, Tribune, Punch, Vanguard, Guardian, Daily Post, Daily Trust, àti gbogbo àwọn radio stations, àwọn TV stations, ó yẹ kí wọ́n wà nínú court lọ́jọ́ tí wọ́n fẹ́ dájọ́ Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n sọ pé wọ́n dá ní appeal court yẹn, láti lè fún ní irú publicity tí gbogbo wọn fún Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n rán lọ sẹ́wọ̀n. Nígbà tí wọ́n máa filẹ̀ yìí, ó yẹ kí gbogbo àwọn papers yẹn wà ní court, tí tó jẹ́ gbogbo wọn náà wà ní court lọ́jọ́ tán sentence ẹ̀, tí ó fi jẹ́ kó kárí ilé kárí oko, tí ọ̀rọ̀ yẹn fi tàn dé everywhere. As a matter of fact, nínú Punch tí mo kà, wọ́n ní àwọn ò lè independently verify bóyá òótọ́ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because gbogbo paper ni wọ́n verify ẹ̀ independently lọ́jọ́ tí wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. So tán bá wá fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà, gbogbo paper ló yẹ kí wọ́n wà ní court láti fún wa ní report. Kò ń ṣe pé a kàn máa rí fídíò kan látọwọ́ Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ yẹn làwọn paper máa wá máa lò as source information wọn. Àwọn paper gbọ́dọ̀ wà ní court láti jẹ́ ká mọ̀ ṣé wọ́n sọ wípé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe wọ́n fi rán lọ sẹ́wọ̀n, ṣán sọ pé kò ṣe é ni. We have to know.
Because ojú ẹlẹ́wọ̀n everybody máa ṣe máa fi wò, ex-convict làwọn èèyàn máa máa pè é wípé ó ti ṣẹ̀wọ̀n rí. Ó yẹ kí ilé ẹjọ́ lè clear ẹ̀ wípé, ah, nǹkan ló ṣe yẹn kò ṣe o, reason yẹn tí appeal court fi sọ wípé ó máa lọ, tàbí kán jẹ́ ká mọ̀ pé ok, n tó ṣe yẹn ó ṣe o, ṣùgbọ́n ìjọba fojú àánú wò ó, bóyá torí ó behave dáadáa nígbà tó wà ní custody, tó dẹ̀ show remorse, tó wà remorseful, ok, reason yẹn tó fi fi sílẹ̀. Gbogbo yẹn ló yẹ ká mọ̀. Fine, oh, it is worth celebrating, but tí mò ń sọ ni wípé the rate táwọn media fi report bó ṣe lọ sẹ́wọ̀n yẹn, gbogbo wọn náà ló yẹ kó wà ń bẹ̀ lọ́jọ́ tán dá ti appeal tí wọ́n fi fi sílẹ̀, because ó sì ń jẹ́ káwọn èèyàn máa doubt wípé wọn ò fi sílẹ̀, wọ́n fi sílẹ̀, wọn ò fi sílẹ̀, wọ́n fi sílẹ̀, wọn ò fi sílẹ̀. Ká ní pé wọ́n dájọ́ yẹn táwọn papers wà ń bẹ̀ tán fún wa ní first hand information, tó jẹ́ pé àwọn náà ò rí láì lórí nǹkan kan rí lórí internet o, wọ́n wà ní court lọ́jọ́ tí wọ́n dá, everybody máa mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan. That is one. Number two ní tí mo fẹ́ sọ ni wípé bí Bàbá Ìjẹ̀ṣà bí wọ́n ṣe ti jáde, kí wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, wọ́n rí bí ìgbà tí orí mọ̀ọ́mọ̀ gbé wọn pamọ́. Mo rántí fíìmù kan tá a wò, orí náà ni Múyìwá Adémọ́lá ló ṣe, tí Múyìwá Adémọ́lá tó ya wèrè fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láì mọ̀ wípé orí ẹ̀ kàn gbé pamọ́ ni, nítorí ká ní kò ya wèrè, kò bá pàdé ẹnìkan tó máa ṣe lágbàkó. Ṣùgbọ́n eventually ó pàdé ẹni yẹn náà o, ṣùgbọ́n gbà tẹ́ni yẹn rí wípé ó ti ya wèrè, kò wúlò fún tóun fẹ́ fi ṣe, ló fi filẹ̀, ó máa lọ. So kí Bàbá Ìjẹ̀ṣà rí gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, gẹ́gẹ́ bí ìgbà tí orí wọn tó gbé wọn pamọ́. Ọlọ́run ṣe òṣèré tíátà làwọn náà tí wọ́n máa ń ṣe oríṣiríṣi fíìmù láti kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n rí gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run. Once again, congratulations to Bàbá Ìjẹ̀ṣà. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ o, àmín.